Èèyàn méjì kú, ọ̀pọ̀ farapa nínú ìjàm̀bá ọkọ̀ lójú ọ̀nà Àkúrẹ́ sí Oǹdó. Àwọn arìnrìn-àjò méjì ni wọ́n pàdé ikú òjijì nígbà táwọn èrò márùn-ún míì tún farapa nínú ìjàm̀bá ọkọ̀ kan tó wáyé lójú ọ̀nà márosẹ̀ Àkúrẹ́ sí Oǹdó lọ́jọ́ Àbámẹ́ta Sátidé, ọjọ́ 7 oṣù kẹsàn-án ọdún yìí. Ní ìbámu pẹ̀lú àlàyé tí ọ̀gá àgbà fún ẹ̀ṣọ́ ojú pópó ẹ̀ka ìpínlẹ̀ Oǹdó, Ọ̀gbẹ́ni Ezekiel Sanala, ṣe fáwọn oníròyìn, ó ní ìjàm̀bá yìí wáyé láàrin ọkọ̀ akérò Nissan Primera kan tí nọ́mbà rẹ̀ jẹ́ FGB 96 XA àti ọkọ̀ ayọ́kẹ́lẹ́ Honda Accord pẹ̀lú nọ́mbà ìdánimọ̀ MUS 834 AL tó wà lára rẹ̀ lágbègbè Olókùúta lójú ọ̀nà márosẹ̀ Àkúrẹ́ sí Oǹdó ní nǹkan bíi aago 6 alẹ́ ọjọ́ náà. Ó ní èèyàn méje ló wà nínú àwọn ọkọ̀ méjèèjì, nínú èyí tí géńdé ọkùnrin márùn-ún àti obìnrin méjì wà. Lójú ẹsẹ̀ ló ní méjì nínú àwọn ọkùnrin náà ti kú nígbà táwọn yòókù farapa yánnayànna. Àwọn tó kú ọ̀hún ló ní àwọn ti lọ tọ́jú sí mọ́ṣúárì ilé ìwòsàn ìjọba tó wà lákùrẹ́, tí àwọn tó farapa sì wà lọ́sibítù yìí kan náà tí wọ́n ń gba ìtọ́jú. Ọ̀gá ẹ̀ṣọ́ ojú pópó ọ̀hún wá rọ àwọn awakọ̀ láti ṣọ́ra fún eré àsájù nítorí ìṣẹ̀lẹ̀ yìí wáyé látàrí eré àsápajúdé táwọn awakọ̀ méjèèjì ń sá ni. Bákan náà ló tún rọ àwọn èèyàn wọ̀nyí láti máa pa gbogbo òfin ìrìnnà mọ́, nítorí ẹnikẹ́ni tọ́wọ́ bá tẹ̀ lórí ẹ̀sùn sísá eré àsápajúdé kò ní ṣàìfojú winá òfin. Olùṣeyẹ Iyadé ló ṣàkójọpọ̀ ìròyìn ọ̀hún fún Aláròye Online Television.